Ṣẹlẹ̀ tán akàn jẹ́jẹ́ mi mo. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀ tán akàn jẹ́jẹ́ mi mo jókòó. Kóníkálukú máa ṣọ́ọ̀ṣì. Tòráyé ní kọ̀lọ̀fín ó ní kọ̀kọ̀. Ọmọ aráyé wọn kò gbọ́ pa, ọmọ aráyé wọn kò gbọ́ kó. Wọ́n ti gé ọmọ aráyé létí lọ o. Ọmọ ọjọ́ kan ń bẹ, àlọ́ ọjọ́ kan ń bọ̀. Tí kọ̀lọ̀fín yóò di kedere, tí kọ̀lọ̀fín yóò di gbangba. Máa kíyèsí o, máa kíyèsí ìwà rẹ o. Bàbá olówó, ìyá olówó, ọmọ olówó.
Kí ni wọ́n ń ṣe ń bí?
Ẹ sáré pé ń wo fíìmù ni.
Lọ́ba ń bomi wá.
Ó ní. Ẹ sọ fún mi pé omi tútù lẹ fẹ́.
Ó dìgbà tí bá sọ fún ẹ pé omi tútù ni mo fẹ́. Okay. Since tó ti mọ nǹkan tí mo fẹ́. Next time tí bá rán iṣẹ́, mi ò need láti sọ nǹkan tí mo fẹ́. Ó jẹ́ kó fi ọpọlọ tiẹ̀ náà kó fi gbé pé nǹkan tí mo fẹ́ nìyẹn.
Dákun, kí mo ṣe fún ọ ná? Kí ni gangan tí mo ṣe fún ọ? Ó ní kí lọ bọ́ mú mi wá. Mo lọ bọ́ mú mi wá. Kí lẹ tún fẹ́ sọ fẹ́ pa mí ni? Kí ni mo ṣe fún ọ gangan náà? Ẹ́ àti wípé gan-an tí ò bá ṣọlá bàbá wa gan, ṣe bẹ́ẹ̀ mi gangan làǹtí rẹ̀.
Èmi ló ń bá wí. Èmi ló ń bá wí bẹ́ẹ̀ yẹn àbí?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, èmi gangan làǹtí rẹ̀ náà.
Èmi ló ń bá wí bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Èmi ló ń bá wí bẹ́ẹ̀. Ó yá wèrè ni. Ṣé ń di ẹ ni?
Kí ló ṣẹlẹ̀? Kí ló pariwo nígbà? Ẹ́ kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Ṣé ẹ̀yin kọ́ mo bá wí?
Ó gbá etí mi ni.
Ẹ́ ó gbá etí ẹ̀ lọ́wọ́ pariwo. Ẹ́
Ìlà ọmọ aráyé fẹ́ gangan.
tó bẹ̀ wí ni. Ó ṣe kó tó ráìsì ló máa jẹ́, ó lè kọ́ ẹsẹ̀ lórí nǹkan yẹn.
Ìlà ọmọ aráyé gangan.
Kó wá níbi jọ. Àti get lost tó fún ẹ̀mí. Bó ṣe rí ilé gbére. Ẹ̀yọ́ àti kúrú báyìí wà kúkúrú àná yìí.
Gan.
Tó kí ló bí mi láàárọ̀ yìí tó kó.
Ìlà ọmọ aráyé fẹ́ gangan.
Kí ni wọn náà lọ́nà ìgbére yìí báyìí? Kí ni wọ́n ṣàfù?
Mi ò ṣe ní ránṣẹ́. Ṣé ẹlòmíì wà níbà tó fẹ́ máa jíṣẹ́ fún ọ?
Amina o, Amina, Zamina le akature. Amina o, Amina, Amina o, nlẹ. Amina o, Amina, Zamina le akature o. Ṣé ń rí wọn, abẹ́ rí wọn? Ibo tó bá jókòó jẹ́jẹ́ wọ́n máa fi ràn, wọ́n máa fi ràn, wọ́n máa fi dán, wọ́n máa fi dán.
Ẹ ṣeun, ẹ ṣeun gan. Ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun.
Àtúpè ẹ̀.
Ok.
Ẹhẹ́n, lest I forget, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Kí nù?
Mo wò pé tó ṣe máa wá ń lọ káàkiri, tó máa wá sí ìbàyí, tó máa bá mi fọṣọ, tó máa lọ bòmínà, tó máa lọ bá wọn ṣiṣẹ́ ilé. Mo wò pé kí n bẹ́ẹ̀ wá kan nú àwọn ọ̀rẹ́ mi tó yẹ kó ní ìdánmọ̀ ọ̀dọ̀ tó máa máa gbé lọ́dọ̀ wọn. At least tó bá ń gbé bẹ̀, is accommodation free.
Wọ́n tún máa jẹun ọ̀fẹ́. Kò ní sí pé salary ẹ̀ tó ń gbà ó fi ń jẹun. Àbí kí ló rò?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àmọ́ yìí lè ṣe torí ọ̀dọ̀ èèyàn ní ń gbé. Ọ̀dọ̀ àbúrò bàbá mi ní ń gbé. Wọn ò sì gbọ́dọ̀ wọ́n pè ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀. Mo kúkú ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ yìí náà ni kí n lè fi ṣe àwárí ara mi lọ́jọ́ ọ̀la. Kò ṣe pé bóyá kinní, àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun.
Ó mì pé ọ̀dọ̀ àbúrò popsi ẹ̀ tó ń gbé wọn rán lọ sí school?
Iléèwé bò, wọ́n rán mi lọ iléèwé o, wọn ò sì kankan fún mi. Torí ẹ̀ mo ṣe rọra ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ yìí lẹ́gbẹ̀ẹ́ kan, wọn ò sì mọ nǹkan kan tí mò ń ṣe.
A lè fi tipátipá mẹ́ṣin lọ sọ́dọ̀. A lè fi tipátipá fún lómi mu. Èmi kàn wò wípé kí n help ẹ ní ìbọn tó yẹ sọ yìí náà sí wàhálà.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun gan, ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run bá mi ràn yín náà lọ́wọ́, ẹ ṣeun. Ẹ ìjọ́ wo ni kí n tún padà wá?
Ẹ má worry, anytime tí bá ti need ẹ, máa call ẹ.
Ó dáa. Ìrẹsì tó kù mo ti fi sínú freezer.
Kò sí wàhálà.
Ẹ ṣeun.
Ó ṣe gan. Ṣó jẹ tí mo ní kó jẹ?
Bẹ́ẹ̀ni.
Alright, ó ṣe. Àbí báwo ni mo ṣe máa bá yìí gbélé tí èyí lè rán lọ sí school? Ó dẹ̀ ń ṣiṣẹ́. Ọmọ ìwà hardworking. Àmọ́ k'Ọlọ́run dáríjì mi ni o. Bí àwọn tó ti ẹ̀ ń bá gbé náà, bí àwọn gan-an, bí oúnjẹ àárọ̀ bá tọ̀sán, bí àwọn gan kò ságbára fún mi. Ìlú le o.
Sunday. Ma. Ta ló wà lẹ́nu géètì?
Amina ni ma.
Ṣí géètì fún kó wọlé.
Ẹ káàsán.
Bọ́bí, padà sí bíbá. Jọ, ìwọ ò mójú, o ò mọ̀ kankan, o rí pé bó ṣe ń bọ̀ yẹn, bó ṣe ń rìn bọ̀ báyìí, mo ń fi ojú burúkú mo fi ń nù ẹ̀, mo kàn ń wù ẹ́ bíi pé kó lọ kú ni, mo kàn ń wù ẹ́ bákan bákan. Ó wá dé bíbá yìí, níṣẹ́ kó wá bí mi o wípé ah, kí ló ṣe yín o, kí ló tẹ́ ṣe ń wò mí báyìí o, ṣé kò sí nǹkan kan? O ò béèrè, o kò kọjá lọ ṣáká, ó fẹ́ wọlé lọ. Ibo ló ti ń bọ̀?
Bọ̀dá Túnjí ló rán mi níṣẹ́.
Bọ̀dá Túnjí ló rán ẹ níṣẹ́. Ṣé o mọ̀ pé àwọn Yorùbá ti sọ, wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ báyìí òun lè sùn yálò. Sórí aṣẹ́wó tó wà lójú ẹ̀ yẹn, tó jẹ́ pé gbogbo àdúgbò ti fẹ́ di àǹfààní àdúgbò, ó ti fẹ́ máa fi re, ó ti fẹ́ máa fi re tọrẹ, ó fẹ́ máa rìn káàkiri, ó fẹ́ wúlò fẹ́ bí, ó fẹ́ wúlò fún rẹ, ó fẹ́ wúlò fáwa tá wà nílé ganan. Ẹ níwọ̀n tó jẹ́ pé ó jẹ́ kó wá sílé, kó wá bí daddy, kó sọ fún un pé ah, daddy o, ẹ wo bí mo ṣe wà nílé yìí o, lẹ́yìn tí bá ti ṣiṣẹ́ tán o, ó jẹ́ kí n tún rí nǹkan kan tí màá máa ṣe, bíi kí n lọ kọ́ṣẹ́, bí kó lọ kọ́ télọ̀, kó wá lọ kọ́ bó ṣe ń ṣerun, kó tiẹ̀ wúlò. Níwọ̀n tí mo expect pé nǹkan tó máa sọ fún mi tí bá béèrè pé bolo ti ń bọ̀, kó sọ fún mi pé ah, bí mo ṣe wà yìí o, ọ̀dọ̀ alámàlà kan ni mo ti ń bọ̀ tí mo lọ ṣiṣẹ́ o, tí mo lọ bá wọn fọ abọ́, àbó lọ bá wọn tóke, àbó lọ bá wọn pín omi, kọ́ tẹ̀ wá fún ẹ ń tọ́rọ́ kọ́bọ̀ kan tí wọn náà máa mú wá sílé, kò ní à ó ti ṣiṣẹ́ kan o. Ò ṣe yẹn, o wá kúrò nílé yìí, o ò fọbọ́, o ò tún lè ṣe, o ò nulẹ̀, o ò fọṣọ, o kọrin lọ bí orí tó sànge ni. Jọ, kí ló ń ṣe náà? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n fi ṣí ẹ ni? Ṣé o kò tiẹ̀ fẹ́, ṣé o lè ṣiṣẹ́ lé ni kó tiẹ̀ ṣe nǹkan kan?
Mo ṣiṣẹ́ ilé kí n tó kúrò lé, mo fọbọ́, mo sì fọṣọ, mo sì tún dáná. Oúnjẹ wà ní kíṣìnì.
O fọbọ́? Abọ́ èwo ló fọ̀? Aṣọ wo ló fọ̀? Ilẹ̀ wo ló nù nílé kó tó kúrò lé?
Mo nulẹ̀.
O nulẹ̀?
Mo nulẹ̀.
Ó dà, kò mọ̀. Abọ́ tó wá sọ pé o fọ̀ yẹn, wàá wá wọnú ilé lọ́nsìn, wàá lọ tún fọ̀. Tóró ti dọ̀tí, atẹ́gùn ti fẹ́ sí, kò dẹ̀ dá mọ́, kò ṣeé lò mọ́, wàá tún fọ̀. Ilẹ̀ yẹn dust ti ṣe sí, wàá lọ tún nù. Aṣọ tó lóò fọ̀ yẹn, wàá wá gbé bọ́tà padà, wàá wá fọ̀, máa máa wọ̀ ẹ́ báyìí tó jẹ́ pé omi tó fi ṣan báyìí, ó gbúdọ̀ mọ́ kó tó sá. Ó yá, inú ilé.
Mo ṣàlọ́.
Ò mọ́ mi lójú. O fẹ́ nà mí. Inú kò gbà báyìí.
Àwẹ̀ tó lọ́jọ́ ni, àwẹ̀ tó lọ́jọ́ ni o, àwẹ̀ tó lọ́jọ́ ni, ó yá dání wáyé.
Kí ni mo rí tó ń ṣe?
Ń tún yàrá mi ṣe.
Ń tí yàrá mi ṣe. Jọ̀kó tó ṣe gbogbo eléyìí, ṣó ti ṣe nǹkan tí mo rán ẹ?
Mi tí ì ṣe, mo ní sáré ṣe yàrá mi tọ́nà kí tó wá ṣe yàrá yín ni.
Ṣó gbádùn? Kó kọ́kọ́ ṣe yàrá tiẹ̀ náà kó tó wá ṣe yàrá tèmi. Àbí wàá kọ́kọ́ lọ sínú yàrá tèmi náà, wàá kọ́kọ́ tún ṣe náà, wàá wá ṣe gbogbo iṣẹ́ tí mo rún ẹ náà kó tó wá sí ibà, kó tó wá fi ọwọ́ yẹn, kó tó wá máa ṣe tọ̀dọ̀ ẹ. Ó ga o, ọmọ ẹrú náà máa ti ń jọba ẹ níwọ náà. Ìwọ tó yẹ kó wọ́n gbé wá sí bíbá kó wá máa ṣiṣẹ́ fún wa ni. Ó wá dé bíbá yẹn ṣe wá ń fọwọ́ lálẹ́, wá ń sọ fún mi ìgbà tí wọ́n máa wọ tó máa lọ sínú yàrá tèmi, tó máa lọ ṣe àwọn nǹkan tí ń bá rún ẹ. Ṣé nǹkan tó tọ́ sí ẹ nìyẹn? Àbí tí bá ti rún ẹ ń ṣe báyìí kí n tiẹ̀ tó sọ tó báyìí, ó ti sáré lọ, ti lọ ṣe gbogbo ẹ̀ pátápátá yanyan, kó wá ṣètò wá jíṣẹ́ fún mi pé ah, mo ti ṣe tán o, kí lẹ tó fẹ́ kí n ṣe o? Àmọ́rọ́.
Mi ò ṣẹrú o, ìṣẹrú ń yà yín.
Ṣó ò ya wèrè? Ò ń ṣẹrú? Àwọn wo ló ń bá wípé ò kì í ṣẹrú? Jọ kí wàá ní ẹnu lé yìí? Ta ló ń ṣiṣẹ́ gbogbo ṣẹ́nu lé yìí? Tó bá kí n ṣẹrú, ta ló ń ṣiṣẹ́? Ta ló ń ṣe gbogbo ẹ̀? Tó ń ṣẹnu yọ̀bọ̀yọ̀bọ̀ tó ń sọ fún mi pé ò kì í ṣẹrú.
Ọmọ ni mí yà yín náà.
Ọmọ, ọmọ, ìwọ ọmọ lẹ́ńlẹ̀ lásán lásán tó wá gbé wá sí ibà, tó gbé ẹ sórí bẹ́ẹ̀dì, ìgbà tó ti fún ẹ ní duvet oní rainbow, tó ti fún ẹ ní yàrá tó fine, ni mo ti rí pé ó tiẹ̀ ti wá jọra ẹ lójú, tí ń ṣe bó ṣe wọ̀n. Ṣó fẹ́ gbọ́? Ẹrú nìyẹn.
Ìṣẹ́rú.
Ẹrú nìyẹn, torí ìwọ ló ń ṣe gbogbo sẹ́nu ilé iṣẹ́ tó dẹ̀, iṣẹ́ ìdẹ̀ ló máa ṣe kú, iṣẹ́ ló máa ṣe kú. Mo dẹ̀ ṣe ń wú ẹ yìí, mo ṣe ń wú ẹ yìí, mi ì fẹ́ gbọ́n kankan mọ́. Kó kọ lọ sínú yàrá mi, kó lọ ṣe gbogbo nǹkan tí mo rán ẹ.
Ìyìn sáà ṣẹrú, ẹ sì mọ́ pè mí lẹ́rú mọ́, ìyìn fẹ́ bẹ́ẹ̀ mọ́ pè mí lẹ́rú mọ́ o, ìyìn ṣẹrú.
Ò ń gbó mi lẹ́nu, mò ń sọ̀rọ̀, ìwọ náà ń sọ̀rọ̀, ó fọ́ nínú ilé wa. Ó dà, wọn ti gbọ́, lọ sínú yàrá mi kó lọ tún ṣe.
Ẹ jẹ́ n sáré ṣe ìyá yín tán, yín ti fẹ́ parí.
Lọ sínú yàrá mi kó lọ tún ṣe báyìí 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 báyìí, mi ò fẹ́ gbọ́n kankan mọ́, ó yá.
Mo ti fẹ́ parí ìyá yín.
Fi nǹkan tí mo fi sílẹ̀ kó lọ ṣe tínú lẹ́nu jàre, kó tó máa ṣe kí n gbá kó rẹ Ìmọ̀ ẹni fún ní maternity
Ara yìí fẹ́ gangan. lórí tọ́fọ̀ ọ̀dà kún. Kí láwọn ọmọ ara yìí fẹ́ gangan? Kí láwọn ọmọ ara yìí fẹ́ gangan? Kí láwọn ọmọ ara yìí fẹ́ gangan? Wọ́n fani lórí tọ́fọ̀ ọ̀dà kún. Àmínà o, Àmínà.
Ẹ ọmọ bá kí lẹ fi ìfi ibà ṣe àbẹ́tẹ̀ táwọn boys máa jókòó sí, bíbà máa jẹ́ ilé mi, máa fi ibà ṣe àbẹ́tẹ̀ táwọn boys máa fún security purpose lọ́wọ́ alálẹ̀, so wọ́n á cover ibà yẹn. Ṣé àwọn tó ń ṣe lágara wò sàlẹ̀ kó wọn kan yẹn bọ̀? Nǹkan tí mi fẹ́ kọ́ gbé kánà kan ṣe anything bí gbọ́ àbí nǹkan ó ti lọ bẹ́ẹ̀ yẹn.
Ìgá ṣe Mo lè gbọ́ ẹ o. Sẹ́ni tó gbọ́dọ̀ fa gbó bíbá kó fa ní ti bíbá yìí o, yẹ ti gbọ́.
Àlàyé ti lọ, ti lọ bẹ́ẹ̀ yẹn lọ.
Ah, ọmọ ẹlẹ́ olóńgbò yìí.
Ọmọ bàbá lówó tó ń lo mọ́tò ńlá kan báyìí lẹ́yìn.
Ọmọ ọ̀dọ̀ lásán lélẹ́yìí.
Ọ̀gbẹ́ni sùn kúrò ń bẹ̀, ọmọ bàbá lówó ni. Ṣáà ń gbélé bàbá lówó, ọmọ bàbá lówó ni àlàyé.
Oṣù.
Ọmọ ọ̀dọ̀ lélẹ́yìí.
Ọmọ ọ̀dọ̀, ọmọ lówó.
Báwo ni o? Báwo?
Mo wà dáadáa.
Àlàyé ṣe láìkí ẹ ni.
Ségèlè máa bójú ṣe.
Ọlọ́run gan.
Bó ṣe wà, ó ti lọ, ó ti lọ. Ọmọ ẹgbẹ́ mo ṣọ́ pé tí ẹ̀rọ ọba ni wọ́n.
Sọpọ́ lọ.
Wọn ò fọwọ́ kan rí.
Ọmọ mi máa ń láìkọ̀ ọmọ tó jàrí ara o. Ọmọ tó jàrí tó yẹ ah.
Ọmọ yìí ńkọ́? Kí náà ń pe orúkọ Àmínà.
A ti bó oúnjẹ, a dẹ̀ ti kó ẹran bíi six àbí seven, a ti kó lọ, a ti lọ jẹ kò gọ́ rẹ̀.
Ó ṣùọ kan tí mo mọ̀ ni. Òsì ìbíjọ́ oúnjẹ kan tí mo ka mọ́ ní kitchen bẹ́ẹ̀, ó kún ẹ, ó wọ ẹran ẹ̀ kún abọ́ báyìí, ó dẹ̀ ń jẹ, ó dẹ̀ ń jẹ, ó rí bẹ́ẹ̀, ó ṣọ́ọ̀kì. Mo ní à kí ló ẹyin mẹ́rin bẹ́ẹ̀ jọ ń jẹ yìí? Ó ní ẹ̀wọ̀n nìkan náà ni. Kò pé wẹ́ kí má wulẹ̀ dá láàmú kó máa jẹ táìmù yẹn.
Ẹ̀yin méjèèjì, ẹ bẹ̀rù Ọlọ́run. Ṣé màá pọ́n náà lè tiẹ̀? Má dá wọn lóhùn, ọkọ mi o, irọ́ náà pa o. Ó sì máa kú ẹran sínú abọ́.
Má dá wọn lóhùn. Kéèyàn kẹran mi jẹ láì ṣe kọ̀lọ̀kọ̀lọ̀. Ó dẹ̀ ní má dáhùn.
Kò ní mú jẹ ẹran kan tó ẹran kan náà lójú ẹ̀yin gan lẹ̀ ń kẹ́ràn jẹ ẹ̀yin gangan.
Ibi tí wàá tọmọ ẹ̀ dì sí, mo ń fura sí yín o.
Ebó ní ẹlẹ́dàá tiẹ̀.
Gbogbo àgèmáwọ̀ tí máa ń rà dání látòṣogbo wálé, ó tètè máa ń tán. Àmọ́ yóò ní wọn eyín wọn lè yín tó gbódò àti jẹran. Ẹja náà ń jẹ.
Mélòó mo ń jẹ mbẹ?
Mélòó náà ń jẹ? Èmi náà rè mélòó ni? Ẹ̀rọ á dẹ̀ tán nulẹ̀.
Ẹ ṣá bẹ̀rù Ọlọ́run tó ló ní ẹlẹ́dàá tiẹ̀.
Gbogbo ara ẹlẹ́dàá wọn. Ẹlẹ́dàá dẹ̀ rí i pé mò ń ṣe wọn tí mo lè ṣe.
Kò burú.
Mo ti kékeré ẹkún lòun rán mi níṣẹ́. Mo ṣàlọ ṣàlọ ní mọ́. Ayé o. Àwẹ̀ tó lọ́jọ́ ni, àwẹ̀ tó lọ́jọ́ ni o, àwẹ̀ tó lọ́jọ́ ni, ó yá dání wáyé. Àwẹ̀ tó lọ́jọ́ ni, àwẹ̀ tó lọ́jọ́ ni o, àwẹ̀ tó lọ́jọ́ ni, ó yá dání wáyé. Mèrè mo sunkúnsunkún ojú ti wú, orí bí ìtàn irú o, irú lòun ò tẹ́rí àfìgbọ́ tó ń dẹ́mẹ̀ sí ilé wọn ní ẹ̀wé gbọ́n o, àmì iná o. Ó jẹ́ bó ti jẹ́, orí bó ṣe rí o, ṣebí dídá ló dá lọ́mọdẹ́gbẹ́ ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀ ọmọ èèyàn lèmi náà. Wọ́n ní kí n gbẹnu sàn, wọ́n jẹran mò ń jẹ gungun. Àníṣe àwẹ̀ tó lọ́jọ́ ni o, Maria. Àwẹ̀ tó lọ́jọ́ ni o. Àwẹ̀ tó
Rọ ọ̀rẹ́ mi, ó yẹ kó fún ẹ ní accommodation àwọn. Ìyẹn ò yẹ kó jẹ́ problem. Wo, tí wọ́n bá dẹ̀ fún ẹ, ó ní problem. Ilé mi wà ń bì náà. Tó bá dẹ̀ ti dé, wàá máa bọ̀ lọ́dọ̀ mi. Yes. Ọ̀ wo bí èmi gan ti miss ẹ, mi ò dẹ̀ lè wait láti rí ẹ rárá rárá. Inú mi àti ẹ̀dùn pé kò ń ṣe mi nìkan nulẹ̀, àjọ máa ṣeré yìí náà, àjọ máa yí sọ̀tún yí sósì, àjọ máa gist. Tó bá ti lọ láàárọ̀, wàá dẹ̀ dé lálẹ́, àbí? All right, darling. I can't wait to see you too, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. All right, mo ti gbọ́. Tó bá kàn sí bọ̀ wọ́, jẹ́ kí n mọ̀, ṣùgbọ́n ó lè jẹ́ mi gan ni màá pick any bus stop. Trust me now. All right, baby. Bye. Ó ga jù kọ́ passion. All right, baby. Bye. Ah, mọ̀ kó tó ń dààmú ara ẹ̀ fún. Ṣebí lé ló tó lè? Kí ló wà ń bẹ̀? Ah, ah, tó bá tẹ̀lé sọ́dọ̀ mi gangan ní ìdùnnú tèmi. Èmi náà tẹ̀lé èèyàn fara yí mọ́ díẹ̀, àbí?
Ṣebí dídá ló dá lọ́mọdẹ́gbẹ́. Ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀ ọmọ èèyàn lèmi náà. Wọ́n ní kí n gbẹnu sàn, wọ́n jẹran mò ń jẹ gungun. Àníṣe àwẹ̀ tó lọ́jọ́ ni o, Maria. Àwẹ̀ tó lọ́jọ́ ni o, àwẹ̀ tó lọ́jọ́ ni, ó yá dání wáyé. Àwẹ̀ tó lọ́jọ́ ni, àwẹ̀ tó lọ́jọ́ ni. Ó ṣọmọ olókùn bẹ́ẹ̀ wọ́n ní sí pẹ̀lú òkú rẹ̀. Àwẹ̀ tó lọ́jọ́ ni. Ó yá dání wáyé. Ó yá dání wáyé.
Ṣé o mọ̀ pé o gbé nǹkan kaná ni? Níbo látàárọ̀? Tí nǹkan tó gbé kaná tó ń jóná tó dẹ̀ lè sọ pé o gbé nǹkan kaná tó fi bọ́ta.
Nke ṣe bẹ́ẹ̀ àwọn.
Ẹ kí ló ṣe yẹn? Ó náwó síbi, ṣé orí ẹ̀ pé ṣá?
Jọ sọ fún mi, ṣó gbádùn ṣá? Àwọn wo ló ń náwó sí tó sọ pé àwọn ó gbà mí ní nǹkan tó ń ṣe náà? Iṣẹ́ nǹkan mi máa jẹun lórí ẹ̀ ṣá.
Ó gbà mí ni. Ṣé ètò sọ yẹn ti pọ̀ jù ni?
Wọ́n lé nǹkan tó sọ náà, ó dẹ̀ náwó sí, ó dẹ̀ náwó sí ẹ̀ ọ̀nà òun, ṣé èmi kó bá ẹ ni?
Tẹ́ ẹ̀ bá ránṣẹ́ kò lè sọ pé ẹ rán òun ṣẹ́ náà. Àwọn ẹ̀ta ló rán ẹṣẹ́ gangan nu wọn.
Àwọn ni àtàntí.
Ní kíni, ní kíni, nígbà yẹn wá ń kọ́. Ìgbà táwa ń rán ẹṣẹ́ kò jọ, ṣé àwa sọ fún ẹ pé kò lọ ní ìsinmi, ṣe bá ní kò dáná tán kó tó lọ ni.
Ẹjọ́ torí Ọlọ́run kó bí tẹ́ ẹran yẹn, ṣé ẹsẹ̀ tí yín gé àbí ṣó wà lẹ́sẹ̀ tí tẹ́ lè fi lọ síbi tán tẹ́ ẹran yẹn?
Àmọ́ mi ẹ má máa sọ báyẹn náà. Báwo ni irú ẹ̀ ṣe máa wà létà tí wọ́n máa lọ síbì kan fúnra wa? Kí la nílé fún?
Ẹjọ́ ṣọmọ ọ̀dọ̀ ni? Mo bèrè lọ́wọ́, ṣé ọmọ ọ̀dọ̀ ni?
Àwọn náà máa.
Òun ló lè bọ́ta, ọmọ ọlọ́mọ ló lè lọ òde bóde torutoru, àbí nígbà tó wá lọ tó dẹ̀ mọ̀ pé tẹ̀lé mọ̀ pé ó ń ṣe nǹkan. Ọkọ mi.
Ah, Daddy.
Ẹ káàsán. Daddy.
Welcome, sir.
Welcome, Daddy.
Yes, sir.
Ó dà fún ẹ. Ìyá wa. Kí ló ń rùn ní ẹnjọ́ ògùn ni?
Ah, ẹgbẹ̀jì tá gbé sílé rèé o.
Àwọn wọlé bá mi ẹ̀jẹ̀ náwó sí. Àwọn wọlé bá mi ẹ̀ ṣé kò máa ṣe ẹ̀yin ọmọdé yìí? Ọmọ yìí ó ń sóúnjẹ fún yín. Bọ́n ṣe ránṣẹ́ nìyẹn. Oúnjẹ ẹ̀dẹ̀ jóná sínú ilé, wọ́n dẹ̀ wà bí wọ́n jókòó sílẹ̀ bí báyìí.
Ọbẹ̀ tí mo ní kẹ́ ẹ̀ sè lé fún mi lẹ́jọ́ náà.
Òun ni o.
Ṣé tó má tẹ̀ wá ránṣẹ́ common sense ọ̀rọ̀ kókó ń time cooker àbí hot plate tó ń lò kó ń gbà tó máa padà sílé.
Ṣé nǹkan tẹ́ máa sọ nìyẹn? Àwọn ọmọ yín gan tán, ṣé wọ́n lọ ibi tán tó ràn wọ́n lè lọ fúnra
Let me talk, please. Mo fọlọ́ bàbá ẹ̀, ó ní bá mi kọ́ wọn. Ó ní bá mi kọ́ wọn o. Calm down. Ìrẹ́ǹtì ẹ̀, how come nothing good come out of you? It's always misfortune. Níbo ló ti gbórí gbígbẹ wa? Every time it has to be failure or bad news. Níbo ló ti yàn ṣẹ̀dá? I'm not sure you can even sleep properly. Kó sùn sórí bẹ́ẹ̀dì ara ẹ̀ kára má ní ẹ. Kí ló dé, kí ló rọ̀ pẹ̀lú ẹ̀? O lè dá nǹkan ṣe. Ẹ́ o wá jó mi lóúnjẹ, oúnjẹ tí mo ti pè tó ti ń dá mi ló tí mo ti ń gbé tọ́ mi pé máa jẹ tí má délé wá jó dànù. Now this is what's gonna happen. You will leave this house. Gbogbo nǹkan èlò tó wà lórí ọdún ọbẹ̀ tó jóná yìí, látòrí ata, tomatoes, tàtàsé, Maggi, ó jáde inú mọ́tò náà ló wà wá lọ. Ìfun ẹran, ẹsẹ̀ ẹran tó wà nú ẹ̀, wá wá lọ sè é, wá gbé padà wá lọlé. Ìgbà inú mi yọ sẹ́ o.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ ṣàánú mi, kò síbi tí ń lọ, ẹ dákun, mi ì lọ lọ́wọ́.
Mi ò sọ bẹ́ẹ̀, ọ̀yá àfihàn àsókè.
Ẹni sùúrù, ẹ jẹ́ kí n ṣe é méjèèjì. Nǹkan ṣe ẹni, ṣé kò ṣe ẹni, nǹkan ṣe ẹni. Ẹ jẹ́ kí máa ṣe máa pẹ́, jẹ́ kí n lọ ṣe, jẹ́ kí n lọ ṣe fúnra mi.
You are disrespecting me. Inú ilé mi wà. Oya, oya, hey, guys, sit please. Sit. Inú ilé mi wà. Kọ́kọ́ tẹ kọ́kọ́ máa lọ náà.
Kò ibo ló fẹ́ lọ lálẹ́, ibo ló fẹ́ lọ lóru, ìṣàánú mi.
Tó fẹ́ pa mí ni. You want to kill me? O fẹ́ gbàbọ̀dé fún mi? Mi ò lè sọ̀rọ̀ nílé mi kó dúró bẹ́ẹ̀. Is that what you are telling me? Kọ́kọ́ tẹ kọ́kọ́ lọ náà, kọ́kọ́ lọ, kọ́kọ́ lọ náà.
Wọ́n ní o pàṣẹ fújà lọ.
Kọ́kọ́ lọ.
Ṣé kò ṣe kọjá ìdáhùn ní kí ló dé gan pàápàá?
Bó ṣe rí àgàgà.
Díà, jọ torí Ọlọ́run ló fẹ́ kọ́mọdé yìí lọ lóru
Anytime tí n bá bọ́ ọmọ ìwé, stop disrespecting me. Wọ́n máa bá wí bí wọ́n máa lọ́ mi fún wọ́n máa help. Stop, just stop it. Stop it.
Kí làwọn ọmọ aráyé fẹ́ Kí làwọn ọmọ aráyé fẹ́ gangan?
Fadé mi dé mi lórí o.
Kí làwọn ọmọ aráyé fẹ́ gangan? Wọ́n fani lórí tọ́fọ̀ ọ̀dà kún. Àmìnà o, Àmìnà, Àmìnà o, ńlẹ̀. Àmìnà o, Àmìnà, Zamina lè akature. Àmìnà o, Àmìnà, Àmìnà o, ńlẹ̀. Àmìnà o, Àmìnà, Zamina lè akature o. Ṣe ń rí wọn abẹ́ rí wọn. Ibo tó bá jókòó jẹ́jẹ́ wọ́n máa fi ràn, wọ́n máa fi ràn, wọ́n máa fi dán, wọ́n á fi dán ẹ̀ o nígboro wọ yéyé. Ní ọmọ pé ojú ogun láyé o, bá máa ti múra sílẹ̀. Ní bá fẹ́ sapá wọn ní gbàgbára sílẹ̀. Abẹ́ẹ̀rí mi ta ló máa gbá mi sílẹ̀. Ohun ojú ìrìjú rí lájò, àní ta ló fẹ́ bá rò? Ṣèbọn mọ́lákẹ́ ló ń jẹ́ wíbárò. Tí bá délé máa rò. Kí làwọn ọmọ aráyé fẹ́ gangan? Kí làwọn ọmọ aráyé fẹ́ gangan? Kí làwọn ọmọ aráyé fẹ́ gangan? Wọ́n fani lórí tọ́fọ̀ ọ̀dà kún. Kí làwọn ọmọ aráyé fẹ́ gangan?
Ó pọ̀ sẹ́.
Kí làwọn ọmọ aráyé fẹ́ gangan?
Àlàyé ni sẹ́. Ó pọ̀ sẹ́.
Wọ́n fani lórí tọ́fọ̀ ọ̀dà kún.
Alfa. Bá mi àwà àwà àwà.
Kí ló ń lọ?
Àlàyé arọ́mọ yẹn lánàá o.
Ẹ ọmọ wo ni ẹ? Ọmọ wo ni ẹ?
Tí aláìlọ.
Àǹfààní gba nọ́mbà ẹ̀jẹ̀ múlẹ̀.
Ọlọ́run, mo tiẹ̀ fẹ́ múlẹ̀ gan bọ̀, ó já pamọ́ mi lọ́wọ́ ni, if not ẹ̀ bá ba láàárọ̀.
Ah, irọ́, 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 kidnapping nìyẹn. Àfà kò wá kò fi nọ́mbà ẹ̀ lẹ.
Aláyé, ó jápa ni o.
Ẹ kò ségèlè, a máa ṣe mí ni, kò gbá gidi, kò gbá gidi. Ẹ wọ́n pé tẹ bá mú mọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn, kidnapping ló máa pè. Ọlọ́pàá ọ̀dẹ̀ ṣeré, ó ti yé yín. Alágbọ̀n òjìnà, kò sẹ́ni wọ́n tó lè fẹsẹ̀ ṣá lọ, ó ti yé.
Ọlọ́run.
Aláàkú àṣẹ wa òkè.
Bàbá mi akọ̀ wà náà ni o.
Ẹ jẹ́ ká mú nǹkan. Ẹ jẹ́ ká mú nǹkan.
Ó yá, Filẹ̀.
Ẹ kò sí wèrè, ẹ jẹ́ ká mú nǹkan.
Ọjọ́ ńlá.
Ẹ kò sí gèlè.
Yá, ìwọ lọ gbé, yá lọ àrẹ́jì àgbà abala òkè yá yá yá. Aláyé ńlá.
Wọ́n á jẹ́.
Ọ̀rẹ́ mi, tó bá rí nǹkan tí mo rí ń bíbá yìí, ẹ̀rù náà máa bá ẹ. Tó bá rí ilé tèmi bó ṣe rí, mo máa kí ajé kù jòkó. Mi mọ bí tọmọ yẹn ti rówó, mi mọ bí tọmọ yẹn ti rí owó. Ilé tèmi bad, ilé tèmi mi exaggerate o, mi cap, no, I'm telling you the truth. Ilé yẹn bad, ah, ilé yẹn bad. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ọ̀ fọ́ ni, ta ló máa ṣe? Ọkùnrin náà ló máa ṣe ilé yẹn fún. Ọkùnrin ló máa, of course, yes, ọkùnrin ló máa fọ́ ní ìṣèbí yẹn fún. Bó dẹ̀ ṣe wà yẹn, ṣòro owó tó ní ìyájọ́ máa ná owó yẹn ni. Mo ti débi tí mo máa máa gbé ọ̀dọ̀ tèmi, mo ti débẹ̀. Ṣé o dẹ̀ mọ̀ tẹ́lẹ̀ pé ọmọ yẹn ṣẹ̀ mí? Though mo ti forgive ẹ o, because mi ò kí ń ṣe Ọlọ́run, mo ti forgive ẹ. Àmọ́ màá jẹ́ kó mọ̀ yìí pé nǹkan tó ṣe fún mi yìí, ó sì dùn mí. Gbẹnu ẹ sọ, mo ṣàṣọ fún ẹ pé mo ti forgive ẹ, bọ́ ilé ìbá àdọ̀rẹ́ mi, má jẹ́ kí n parọ́ fún ẹ. Ah! Wọ́n mọ̀ tì nà ṣòro èèyàn tó ń fún lówó yẹn, tó fi ń ra aṣọ, tó ń lo àwọn luxury things, mo fẹ́ mọ ẹni yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fẹ́, tó bá rí skin tèmi, tó bá rí skin tèmi, ah, hey, mo ní láti mọ ẹni yẹn o. A máa jọ jẹ owó yìí ni. Ọ̀rẹ́ mi, máa pè é padà, máa pè é padà, máa fún ẹ ní gist bó bá ṣe ń lọ, máa jẹ́ kó mọ̀. Ah, ibi ẹ̀ tí ẹ̀ kọ́kọ́ lọ gbé wáìnì.
Jẹjẹ wọ́n máa fi ràn, wọ́n máa fi ràn, wọ́n máa fi dán, wọ́n á fi dán ẹ̀ o nígboro wáyé jẹ́. Mi ò mọ̀ pé ojú ogun láyé o.
Àmínà, kí ló ṣe ẹ́ lẹ́sẹ̀?
Kò sí nǹkan.
Ah, ó ti o, ìgbà tójú mi ò fọ́. Kí ló wá ṣe ẹ́ lẹ́sẹ̀ tó tó báyìí?
Ìgbà tí dádì lé mi jáde ni, tí sì mọ ibi tí ń lọ. Mo sára àwọn arákùnrin kan tó ń pè mí, ì sì dá wọn lóhùn torí ìmọ̀ wọn rí, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lé mi nù. Níbi tí n ti ń sá kiri ni mo ti ṣubú.
Ìyẹn lálẹ́ àná yẹn. Mo máa ń sọ fún bàbá yìí, mo máa ń sọ fún ẹ kó rọra ṣe mọ́ ẹ. Àṣà lè nírú ẹ lọ́mọ ká sọ pé nǹkan kí nǹkan ṣe ẹ. Ẹ kò dẹ̀ mọ̀ pé nǹkan tí a bá ṣe fọ́mọ ọlọ́mọ náà máa ṣẹ̀san ẹ̀ fọ́mọ òun náà.
Ọpẹ́lọpẹ́ aláàánú kan ló wá ràn mí lọ́wọ́, ló gbé mi lọ sí ọsibítù tí ò fẹ́ kí n kú kéke.
A máa dà fún tọ̀hún òun náà ní ká gbà kó lágbára Ọlọ́run. Wàá dẹ̀ tí wàá sọ fún mi, ṣé bí mo wà nílé láàárọ̀ ìwà tí wàá jí wàá tí wàá kanlẹ̀kùn mi. Ọ̀dà tí ìbá yọjú ẹ̀ ń sìn nǹkan.
Mi ì fẹ́ dà yín láàmú ni tí wọ́n mọ̀ pé wà ń lé.
Ó dà, jẹ́ àlọ́ sọ́sìpítù.
Mo ti wà ókè.
Ó wà ókè, ẹsẹ̀ tó wú báyìí. Bóyá dìde dìde dìde, jẹ́ àlọ́ sọ́sìpítù bá tẹ́. Pẹ̀lẹ́, ó dẹ̀ ló ti wà ókè, ṣọ́ra gbé. Fọ jẹ́ ìfẹ́ jẹ́ ìfẹ́ jẹ́ ìfẹ́ dìde. Ọkọ mi. Ọmọdé ni mò ń sọ pé báà la ṣe fẹ́ ṣe ẹsẹ̀ torí ẹsẹ̀ ọmọ yìí ń pọ̀ sí gan ni o.
Ọmọdé wo tún ni? Mo ń sọ̀rọ̀ àmì náà bẹ́ẹ̀ ni pé ó ń sọ̀rọ̀ kókó. Ṣọmọdé ni àbò jẹ́ kókó?
Ẹ kì í ṣọmọdé, but owó oògùn tán gbà tí hospital mo gbé lọ, oògùn tán ní kó rà mí tí rà fún.
Ìyá àkókò ra lọ́wọ́ ara ẹ̀, ṣe bó ń gbà làwáǹsì lóṣooṣù. Mo sọ fún ẹ lórí ọ̀rọ̀ ọmọ àmì náà yìí, there is nothing good come out of her. Nothing, no success. Tó bá gbé tọ́mì apá lórí.
Ó máa tó time tó ń fúnra ẹ̀ máa lọ bí tó yẹ kó lọ àti fojú bá wí, àfẹsẹ̀ bá wí. Ìtò dẹ̀ ń sọ yìí, mi ò ṣiṣẹ́ lọ́tọ̀ orthopedic hospital, mi ò ṣiṣẹ́ ń gbòbì. Ọ̀tẹ́sẹ̀ bá jẹ́sẹ̀ bá légbò lẹ́sẹ̀ láì ṣe pé wà diabetic, ó máa jiná fúnra ẹ̀. Ó ṣà ń jẹ́ ó mu.
Kò dáa ṣá.
Kò dáa.
Kò dáa.
Ọ̀dà mo ti wọ ẹ̀ ń gbà yẹn o.
Ọlọ́run má ṣe lọ́dàjú abiyamọ.
Kì í ṣọ̀dájú mú ọwọ́ kíkà dùn má mú ẹ o, kílẹ̀kùn má mú ẹ lọ́wọ́.
Ní ọmọ kojú ogun láyé o, bá máa ti múra sílẹ̀. Ní bá fẹ́ sapá wọn ní gbàgbára sílẹ̀. Àbẹ́ẹ̀rí mi ta ló máa gbá mi sílẹ̀. Ohun ojú ìrìjú rí lájò, àní ta ló fẹ́ bá rò? Ṣèbọn mọ́lákẹ́ ló ń jẹ́ wí bá rò. Tí bá délé máa rò.
My chief. Mi ò ní kẹ́ máa lọ gbọ́gbá ó lẹ́tí máa padà wá bá mi.
Ilé ilé mi, láti mo débi tí mi ò
Of course. But ẹ mọ̀ pé máa miss yín náà.
Definitely, definitely.
Chief, gbogbo nǹkan tẹ́ ń ṣe fún mi pátápátá, kí lẹ rò pé mo lè fi sun ìsun rẹ̀ fún yín náà?
Yẹ̀wò náà o, à ń jẹ jíjẹ àmú mímu, kí ló tún kù? Yẹ kó bímọ fún mi.
No, chief, ẹ má lọ bẹ̀yẹn rárá. Ẹ wo, Ọlọ́run ọba ló máa ń ṣọmọ. Ṣé lọ́wọ́ ẹ jẹ́ kí n ṣe máa gbádùn yín lọ, mo ṣe ń gbádùn yín.
Okay.
Yes.
Ọ̀fẹ́ disturbance rárá.
No, mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́. Ojú mi ni kẹ́ máa wò for now. Ẹ má wo anybody.
Ọ̀rẹ́ ẹ̀ ńkọ́?
Ah, Dọ́lápọ̀ wà nílé.
Oh.
Ẹ jẹ́ kí n tẹ̀ sáré fi yẹn pè kẹ́ ẹ lè mí tẹ̀. Yes, because mi ìfẹ́ kẹ́ lọ pàdé ẹ̀ ta kẹ́ lọ máa wò pé ah, ẹ mojú ìrí kẹ́ lọ kọlù lójijì.
Èmi dẹ̀ wá kọ́ o, àwọn obìnrin yẹn máa rí mi, àwọn gbà pé yóò bá ṣọkọ ẹni kó jálè
No, mi ò fẹ́ o, kó má gbẹ̀rẹ̀ dọ̀ tèmi o. Mi ò fẹ́ má ọ̀rẹ́ kémi pé Dọ́lápọ̀, Dọ́lápọ̀.
Yes, there.
Ó yá, come, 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 come.
Here she comes. Oh, here she comes.
Ẹ káàsán.
Chief, ọ̀rẹ́ mi lélẹ̀, Dọ́lápọ̀ lórúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni sir, Dọ́lápọ̀ lórúkọ mi,
Ó wá serve nílùú yìí ni, ó wá wí pé kóun fi yẹn dé sílé ọ̀rẹ́ ẹ̀.
Okay.
Yeah. Ah, Dọ́lápọ̀, chief ti máa ń sọ̀rọ̀ wọn fún ẹ pé wọ́n máa ń tọ́jú mi, àwọn ló ń wò yìí.
Ìwé ṣe gan sir. I'm very grateful. We are very grateful.
Yeah.
Thank you so much, sir.
Yeah.
Ẹ bá ní fún ní nǹkan mi ò kó káàkiri. Nǹkan tó máa ṣe fún mi ni pé.
No, ẹ send owó sí mi, máa send ẹ.
Ẹ jẹ́ kí mi fún, ẹ jẹ́ n drop account number.
No, jẹ́ kó send ẹ sí mi, mi á send ẹ sí ẹ.
Very well. Màá ní kó fún ní 250,000.
Thank you so much, sir. Thank you, sir.
Thank you.
Thank you, sir. Ah,
I'll see you.
All right, Chief.
All right.
Take care.
Okay.
Bye bye.
Tèmi.
Yes, ọ̀rẹ́ mi.
Tèmi. Jọ̀ọ́ má bínú o. Kí ló fẹ́ fi chief ṣe? Kí ni nǹkan tó ń wá lẹ́yìn chief yìí gan pàápàá?
Irú question wo ló ń béèrè lọ́wọ́ mi? Báwo ni chief ṣe jẹ́ sí mi? You should know now.
No, I don't know. That's the reason why I'm asking you.
Ó mọ̀ pé mága mi ni chief jẹ́ now. Yes. Ṣorí chief tó ń wọ̀ yẹn, má tẹ̀ mọ́ lọ síbẹ̀ rárá. Ó ń sanwó mi dáadáa. Tó bá ń gbọ́ mága ńlá, ẹ́ òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Bó dẹ̀ ṣe wà yẹn lọ́wọ́ yìí, òun kò gan-an ni mò ń lò. Ṣó fẹ́ gbọ́ mi? Tí n bá ti wá lò tó ṣá dáadáa, tí better person bá gbórí wọlé, ẹ́ mo máa yọ ọwọ́ ẹ̀ báyìí, máa yí sẹ́gbẹ̀ẹ́ kan. Kí ló kí mo lè máa ṣe pẹ̀lú ẹ̀? Kò ń pẹ́rù àwa báyìí, o understand. Oh.
Okay o, according to what you said, tí chief bá wá score, jọ̀ọ́ báwo ló ṣe máa ṣe? How are you going to do it?
Chief has score ta ni?
As in,
O sọ fún mi pé tí chief bá fún mi lóyún, right? Ẹ ṣé mo pé mi gọ̀, àgọ̀ náà kọ sáyà mi nà. Tí máa fi lajúlẹ̀ tí chief máa kó oyún sí mi nínú. Dá mi lóhùn, òbí kò sóyún kankan bí kankan. Ọmọ ìyá mi, sórí tí a bá tẹ̀ wá mistakenly ẹ tí oyún wá dúró lára mi, jọ ṣébi tó ti ń ṣe D&C ṣó ti tán lónìí? Yes now.
Tèmi.
Yes o.
Ìwọ tí mo mọ̀ àbí ìwọ kọ́? Tèmi ò máa ti change. Àbí Tèmi kọ́ ni mo bá sọ̀rọ̀ ni? Tèmi mọ̀ school kọ́ lélẹ́yìí. Tèmi tó jẹ́ wípé tá a bá fi omi sí ẹ lẹ́nu, omi yẹn ò lè drop bó ṣe gentle tó máa ní pé no, àwa ń jáde, àwa ń ṣe kan tó wá dé báyìí.
O fẹ́ kí n read for life àbí? Ẹ ṣó fẹ́ gbọ́? Ṣorí Tèmi tó ń wò yìí, ẹ èmi ogun náà ń pè ní smart lady. Yes. Bó ṣe wà ń sìn, mo lè ta ẹ́, mo lè ra ẹ́.
Ah, kò possible.
Smart.
Kò possible, ò lè tàmí. You know me now, tàmí báwo?
Pa yẹn tèmi ìgbà kan nìyẹn. Tèmi tó wó nsìn tó bá ń gbọ́ sharp lady, sharp girl, èmi ni mo ń jẹ́ bẹ́ẹ̀.
Tèmi.
Ọmọ tó ń sọ mo ti arrive, kò yẹ.
You can say that again. Ó ti arrive.
Gbàgbé pa ìjàre wo. Àfà, kí ni gist tó wà lẹ́ni fún mi náà?
Ẹkún lòun rán mi níṣẹ́. Mo ṣàlọ ṣàlọ dèmọ̀. Àwẹ̀ tó lọ.
Ta ló wá sílẹ̀kùn lélẹ̀ báyìí?
Mo tilẹ̀kùn yẹn kí n tó kúrò náà.
Ó dẹ̀ ṣọ̀pọ̀ tì.
Ó tì náà.
Ah, kí ló ṣẹlẹ̀? Ṣòbílì pé chief ló ṣe. Ẹ bọ̀, kí ló dé tó máa wá sùn báyìí tán wọnú bedroom lọ?
Àràkàrà ṣàpọ̀ lọ́wọ́ sugar daddy ẹ̀ yìí ṣá. Wọ́n á dẹ̀ wọ bedroom wọn lọ
It's okay, má worry, jẹ́ ń jí wọn fúnra mi.
Ah, daddy, ẹ dìde kẹ́ wọlé lọ sùn.
Chief, ẹ lè sùn bẹ́ẹ̀ ṣe sùn yìí náà, wọ́n dẹ̀ ẹ dẹ̀ tẹ̀ wọlé lọ.
Ó ṣàti ẹ̀ wọlé kán lọ sùn.
Ṣebí kí wà lọ́wọ́ yín? Chief.
Daddy.
Chief. Yeah.
Daddy. Daddy.
Yeah! Mo kú! Mo kú! Chief! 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 Yeah! Ṣé tàbí bàjẹ́?
Ta ló wà nílé?
Ta ló wà nílé? Chief! Chief! Hey! Ta ni mo fẹ́ pè? Mo ti kú. Wait, wait, wait. Ah! Tèmi ti bá mi. Tèmi ti bá mi o. Ta ni mo fẹ́ pè?
Ó ní o mọ nǹkan kan pa ikú chief.
Mi ò mọ kankan nípa ẹ̀. Ẹ wo, mi ò lè pa chief. In fact, ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ gangan, èmi àtọ̀rẹ́ mi ta jáde lọ́jọ́ yẹn, owó ta lọ fi ṣe fàájì, chief ló send ẹ̀ sí mi. Àwọn náà fún mi. Àgbà tí mo délé tí mo bá òkú chief nílé, ẹ wo, mi ò lè pa chief, aláàánú mi ni wọ́n jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ try láti understand me.
It's okay.
Yes.
Ó lóun mọ kankan nípa ikú chief. Báwo wá lóko chief ṣe dénú ilé ọ̀dọ̀ tiẹ̀?
Òun náà ni mo try láti explain fún yín. Mo sọ fún yín pé ìjọ́ tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ gangan gangan, mi ò sí nílé. Chief dẹ̀ nílé, wọn ò pè mí pé àwọn bọ̀ ń lé mi. Dóò kí n má parọ́, chief ní kí lọ́wọ́, wọ́n ní spare key tí wọ́n lọ́wọ́. Tẹ́pẹ́ tó bá wá báyọ̀, wọ́n máa wọlé tí mi bá sí around. But wọ́n máa ń pè mí pé àwọn ń bọ̀. Àmọ́ ilé tó ṣẹlẹ̀ gangan gangan, wọn ò jẹ́ kí n mọ̀ kọ́kọ́. Ìgbà tí mo délé ni mo kàn búùkù wọn nínú ilé mi.
Okay, wait, wait.
Ọlọ́run bá rí mi, mi ò mọ̀.
Hey, calm down. Let's get something straight.
Okay.
Àwọn ọlọ́gbà lè yẹn fún ẹ. Right.
Talk! Yes, chief ló gbà fún mi. Chief ló gbà fún mi.
Chief ló gbà fún mi, which means àwọn náà ní right on wọlé on.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń wọlé, wọ́n máa ń jáde, wọ́n ní spare key tí wọ́n lọ́wọ́.
Okay, now. At this point, tó bá fẹ́ ká fi ẹ́ lẹ̀, I want you to cooperate with us.
Okay.
And gbogbo nǹkan tó bá máa jáde lẹ́nu láti sìn, òótọ́ ló gbọ́dọ̀ jẹ́.
Yes, I promise.
Jọ, èló ló wá da ìwọ àti chief papọ̀ tó fi lérò wípé ikú ló tọ́ sí wọn?
Ha! Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run sá, ẹ má rope mi.
No, like how much? Èló kí mo mọ̀ pé ó ń dà pé ó ní owó tó ń dájàlẹ̀ lára, èló lówó yẹn?
No sá, owó kankan ò dà wá pọ̀. Ẹgbọ́n nǹkan tí mo ń sọ, mi ò lè pa chief. Ẹ wo, aláàánú mi ni chief jẹ́. Ìfá ti kú wọn tó kú yìí sí, ó máa affect èmi náà. Ó máa affect mi. Ẹ ṣàánú mi. Mi ìmọ̀ kókó pọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ah! Ayé mi, tèmi ti bá mi o. Ah, Dọ́lápọ̀ ṣe sọ fún mi o. Dọ́lápọ̀ sọ fún mi, mi ò gbọ́ ni o. Dọ́lápọ̀ rẹ mi sọ fún mi o.
Bẹ́ẹ̀ni, orúkọ tó máa ń pè mí nìyẹn. Ẹ wo, lótìtọ́ ni mo bẹ̀ ọ́, àmọ́ mi ò lè pààyàn. Èmi kọ́ ni mo pa chief. Kéde má wọ̀ wò, ní ọjọ́ tá à ń sọ yìí, èmi fúnra mi ni mo ti ilẹ̀kùn yẹn. To my own surprise, ìgbà tá a máa fi padà délé, Òkú chief la bá.
Well, mo mọ̀ pé kò lè easy fún ẹ láti kọ̀ jẹ́wọ́ bẹ́ẹ̀. But I would advise you pé tó bá cooperate pẹ̀lú wa, ó máa help ìwọ náà. So, má jẹ́ kí investigation yìí le fún wa. I need ẹ kó help wa. Káwa náà lè help ẹ. But if you're trying to make things difficult for us, then I'm sorry. O ní like outcome ẹ. Should you understand? So at this point, if there is anything you feel you want to tell us that will be of help to this investigation, my advice is kó tètè sọ.
Dọ́lápọ̀, ó máa ní ìdàtí help ara ẹ̀ nípa sísọ nǹkan tó bá mọ̀ nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Then we can also help you.
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ mi ò understand. Kí ni nǹkan tí mo tún fẹ́ sọ fún yín ju eléyìí tí mo ti ń sọ fún yín látẹ̀ẹ̀kan lọ? Mo ní mi ìmọ̀ kankan pa ẹ̀, ẹ̀dẹ̀ ń sọ pé kí n sọ nǹkan mi. Ṣé ẹ fẹ́ kó bọ́wọ́bọ́wọ́ sí mi lọ́wọ́ ni?
I like that. O ò bẹ́ lásán. O tún stubborn pẹ̀lú ẹ̀. And you're really proving it. Okay, let's assume o mọ̀ kankan pa ẹ̀. Ta lẹni tí wọ́n wá ń rò pé ó likely kò jẹ́? Ta ló fi pò lè wọlé àbí nǹkan bí wọ́n gbàgbé, you know?
Ha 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 ha, àbí ṣó lè jọmọ yẹn ṣá? Ẹ mo ti rántí, mo ti rántí.
O ti rántí?
Mo ti rántí.
Kí ni nǹkan tó rántí?
Ní ọjọ́ kan wà títí mi sí nílé, ìgbà tí mo máa wá dé, mo wá rí bọ̀bọ́ kan ní ilé ọ̀dọ̀ wa. Ah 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 ah, Uncle Tósìn, kí lẹ̀ ń ṣe nínú ilé wa?
Tí náà mo kún ṣe, mo rí i pé táàpù yìí ń ràn ẹ̀ tán lẹ̀, so omi yẹn wá ti ń ṣàn káàkiri gbogbo àdúgbò, àdúgbò máa bàjẹ́. Gbogbo chair tó jọ yín lójú yìí, omi á ti gbé gbogbo ẹ̀ lọ.
Àwa ṣí tap sílẹ̀. Ẹ̀yin sọ pé mo ṣí tap sílẹ̀.
Ẹ ó rush báyìí ni. Ọkẹ́ ní báwo ṣe wọlé, ṣé mo fẹ́ gba kíní ẹ wò iyọ̀ lélẹ̀, ṣé mo máa gbà sílẹ̀ wọlé ni? Mo wọlé normal normal náà tilẹ̀kùn. Ẹ̀yin jẹ́ ìdá ẹ̀rọ títí tap lẹ́ máa rántí tilẹ̀kùn. Ẹ tilẹ̀kùn. Ẹ wò, ẹ jẹ́ n sọ fún yín, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Landlord gbé bí agent ló máa ń wá bí. Àwọn neighbors tó kò gbọdọ̀ gbọ́ pé ẹ ṣí tap sílẹ̀. Tí agent yẹn bá ti gbọ́, á fún àǹtí tẹ́mi ìwé ni. Ṣé ká sọ pé torí èyí tí wàá gbé lọ́dọ̀ ẹ̀ lọ ìfẹ́ fún wọn wẹ̀? Ó kó dà, omi yóò bá ti kó.
Uncle Tósìn, ṣe.
Ẹ má ṣe, ẹ má ti omi yín, ẹ má ti. Àwa náà sanwó náà, sanwó omi ni. Ẹ̀yin lẹ waste omi, ẹ̀yin tẹ́ ẹ̀ gbà lílọ wa. Kódà.
Ẹ ṣe, ẹ ṣe gan sà, ẹ ṣe gan sà. Ẹ má bínú, ṣé torí pé ẹ fẹ́ bá wa ti omi náà lẹ ṣe rántí wọ bàtà?
Sáré bọ̀d, mo yìí sáré. Junction mo ti ń gbọ́ pé ṣí tap lẹ̀ junction. Ah, ẹ ṣe, ok. Mo ṣe tèmi fọlọ́.
Nice. Okay. We gradually get into where we're going. Ṣó ti yé? Kí ni response ọ̀rẹ́ ẹ̀ ń gbà tó sọ fún?
No, mi sọ fún ọ̀rẹ́ mi o, because mi ò rí reason kankan láti sọ fún ọ̀rẹ́ mi. Torí mi ni mo ṣe mistake, èmi ni mi rántí ti omi yẹn, tí mi dẹ̀ rántí ti ilẹ̀kùn. Kéde máa wo, mo ró omi ńlẹ̀ o. So ìyẹn túmọ̀ sí wípé èmi ni mo ṣe mistake tí mi ò ti omi yẹn. So ìdí nìyẹn tí mi fi sọ fún ọ̀rẹ́ mi, torí mò ń yálé gbé ni. Kó má di pé bóyá ṣe ni mò ń tọpinpin àbí mò ń sọ nǹkan tó yẹ kí n sọ. Ìdí nìyẹn tí mi fi sọ fún un. I'm saying the truth.
All right, Dolapo. We're your friends. Okay. So I want to ask you one more question.
Okay, sir.
Tọ́rọ̀ bá ṣẹlẹ̀ tán, akàn jẹ́jẹ́ mi lójú kó.
Ìjọba ọlọ́pàá rẹ̀ ní ìjókòó bá iwájú ọlọ́pàá Ọlọ́run wọ́n máa jẹ́ kó ayé ti wà.
O ò fẹ́ jẹ́wọ́ àbí? O ò fẹ́ràn rẹ̀?
Ọlọ́pàá. Mo ń jẹ́wọ́, mo ní mi ò mọ̀ kọ́kọ́, ọ̀gá ọlọ́pàá, mi ò mọ̀ kọ́kọ́ ń pa àkọ́tẹ́ ẹ̀ sọ ẹ̀, mi ò mọ̀ kọ́kọ́ ń pa ẹ̀ sá.
Ọ̀rẹ́ wa.
Ìjọ rẹ̀ yín o.
Mi ò ní fẹ́ kó waste time rẹ̀. Mi ò dẹ̀ ní fẹ́ kó waste time títí wa. Kí ló dé tó fi pa chief?
Ọ̀gá ọlọ́pàá, kí ló tẹ̀ sọ̀rọ̀ báyìí? Mi jù wọ́n lè ẹ jẹ́ ṣàlàyé fẹ́ mi ò mọ̀ kankan nípa àkúṣí mi ò pa bí ṣe pé ṣé wọ́n mi ò lè pẹ́ di yẹ ẹran níyẹn tó máa ń pa ní ìwà lọ́dọọdún gan, mi ò kì í bá wọn pa. Mo máa ń kúrò bẹ́ẹ̀ tó bá fẹ́ pa because àánú àwọn ẹran yẹn máa ń ṣe mí, mi ò lè rẹ́jẹ̀.
It's okay. It's okay.
Yes, sir.
Ó sọ pé o mọ nǹkan kan nípa ikú chief.
Àtọ̀ àtọ̀, mi ò rí chief rí, mo kàn ní wọn fìrì lẹ́, mi ò rí wọn rí.
It's okay. Mo fẹ́ béèrè question yìí lọ́wọ́ ẹ̀.
Okay,
And I want you to tell me nothing but the truth.
Nothing but the truth.
Kí ló lọ máa ń ṣe nílé àwọn tèmi lẹ́yìn wọn nígbà tí wọ́n bá ti sílẹ̀?
Ha ha, ọ̀rọ̀ yìí padà bẹ́yìn yọ ọ́ padà gẹ̀ẹ́tì mi ayé má rí dí mi ní mo fẹ́ máa fẹ́. Ok, mo explain, mo explain. Ọjọ́ tí ọ̀rẹ́ tèmi ti rí, mo ti mọ̀ pé nǹkan ti ṣe mí, nǹkan mi kan ni mo lọ ń ṣe bẹ́ẹ̀, nǹkan tí mo lọ ń ṣe bẹ́ẹ̀ rèé. Ṣé rí oúnjẹ yẹn nìkan ni máa ń jẹ gbẹ torí pé tèmi nice, ó ṣe dáadáa sí mi. Ah, ọ́fíìsà ìlẹ́jú, ó ṣe dáadáa sí mi, bó ṣe dáadáa sí mi ẹ̀, oúnjẹ nìkan ni màá lọ ń bù bẹ́ẹ̀, mi ò ṣe nǹkan méjì bẹ́ẹ̀. Ah, mi ṣe nǹkan méjì ṣẹ́gbẹ́ ṣé wò mí, èmi lògo lè wà, ògo lè wà ní mí. Ṣe rí owó iṣẹ́ tí mo ṣe kò ká mi, so tọ́ba tí wọ́n ń demand owó láti lè wà, owó iṣẹ́ mi yẹn ni máa ń sẹ̀nsì wọn. Oúnjẹ tèmi lọ ń bù bẹ́ẹ̀ mi ì jí, mo lọ ń bù bẹ́ẹ̀ lèmi máa ń jẹ, máa ṣe ògo ni mí lè wà, wọ́n lè fojú pa mí rẹ̀ ọ̀dà.
Anyways, okay, that's clear enough. Ògo ìdílé yín nìyí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ògo ni mí.
Ògo tó ń jalè.
Under classification olè nìkan tí mò ń ṣe yẹn wá.
Ṣé o mọ̀ pé crime gan nìyẹn lọ́tọ̀, but that's a different case entirely. Ṣé gbogbo ẹjọ́ tó ń tó la, it's not gonna help you. Yes, mo fẹ́ kó farabalẹ̀ gidi gan ni. Ṣé ojú wa jọ pa ń ṣeré?
Ah, ẹ ṣé o.
So mo fẹ́ kó farabalẹ̀ gidi gan ni. I want nothing but the truth. Okay? Nígbà tó sọ pé àwọn èèyàn ṣe dáadáa sí ẹ, o wá feel pé àìdá ló yẹ kó máa fi san fún wọn. Eh? Now, where I'm actually driving at is, ibo ló ti rí kọ́kọ́rọ́ tó fi ń wọnú ilé yẹn?
Ìyẹn náà tún wá ló, ah, mo gbé, mo tẹ̀ ti para gbà.
Hey, can you just shut up?
Shut up.
I told you I'm not here to joke. I know this is wrong and I don't want to raise my hand on you again. Okay?
Okay.
Now, dá mi lóhùn.
Okay, sir.
Ọ̀rọ̀ bá ń ṣẹlẹ̀ mi báyìí, ṣó gbádùn ṣá.
Ọ̀tọ̀.
Mo ní níbo ló ti rí key tó fi wọnú ilé wọn?
Màá sọ.
Yes, where did you get it?
Màá sára ìbísẹ̀ ní kọ́kọ́rọ́, ìbísẹ̀ ní kọ́kọ́rọ́ lè sà. Sẹ́rí. Sẹ́rí, èmi ni neighbor, first neighbor tó kọ́kọ́ gbà sílé yẹn. Agent kó gbogbo kí ilé yẹn fún mi. Kí àwọn tó fẹ́ gba flat tó kù tó bá ti dé, èmi ni màá lọ ń ṣe fún wọn. Torí agent máa ń fún mi lówó. So máa ń serve as agent PA. So ìgbà tí tèmi wá kó dé, èmi mo kó key fún. So wá fún mi spare ẹyọ kan. Spare ẹyọ kan yẹn ni màá fi bá a ṣílẹ̀kùn tí ó bá sílé, tí ó bá fẹ́ ṣe furniture job kẹrù wá, èmi mo bá ṣe. So key yẹn ni ò gbà padà, lèmi tọ́jú tó ló ti gbàgbé sí mi lọ́wọ́. So tí ìgbà tí wọ́n ń pa èmi tó ti jáde, lèmi máa lọ fi bu oúnjẹ, kò lè mọ̀ pé ó di Ọlọ́run kẹ, Ọlọ́run kẹ ni. Nothing but the truth, nothing but the truth.
Eléyìí máa jẹ́ lesson fáwọn èèyàn tó bá ṣẹ̀ṣẹ̀ kó délé kan pé kó máa change key tán bàbá mi sí new key ara wọn.
Change it.
Anyways, èèyàn burúkú ni wọ́n jẹ́. Now for the last time. Ta ló pa chief?
Ọ̀gá ọlọ́pàá! Mi ò pa chief.
Akọ jẹjẹ mi mo jókòó.
Ọ̀gá ọlọ́pàá.
Yes, ma.
Ẹ má fi nù mí o, mo mọ̀ jẹ. Ẹ dẹ̀ má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjú fún wa. Amẹni tó pa ọkọ mi. Ọmọbìnrin yẹn ló pa ọkọ mi. Àbí? Ṣebí díẹ̀ ló kú sí? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, màá fẹ́ kẹ́ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́.
It's okay, ma. Mo fẹ́ fi dá yín lójú wípé àwa ọlọ́pàá máa ṣiṣẹ́ wa bí iṣẹ́. Àti pé ilé ẹ̀ ló kú sí, àti pé ibẹ̀ kọ́. Mo fẹ́ fi dá yín lójú lẹ́ẹ̀kan sí wípé a ní relent.
Ẹ wọ ọ̀gá ọlọ́pàá, ẹ má relent ni o, torí daddy wa ò gbúdọ̀ kú báyìí náà. Ẹ wo, daddy wa ní everything ta ní nínú ilé yìí. He's everything to us. Ọkùnrin sí lórí wọn lọ kú bẹ́ẹ̀ wọ́n ni wọ́n rí wọn mọ́ sí i.
Ẹ̀yin ọlọ́pàá, fẹ́ kẹ́ mọ ọkàn dájú o. Ṣe rí family yìí, I mind you anything. Ẹ gbọ́ mi, anything tó bá máa cost wa láti lè mọ ẹni tó pa daddy, a ṣetán láti ṣe. Ah, kò gbọ́dọ̀ jẹ́ daddy. Ah, no, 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 no. Ah, oh God.
Daddy is gone.
A fi dá yín lójú pé ẹ máa gbọ́ látọ̀dọ̀ wa láìpẹ́.
Ká gbọ́ yẹn ló pè. Ọlọ́pàá, ká gbọ́ láìpẹ́ yìí ló máa dáa. If not, ah, kò ní nǹkan tó máa ṣe personally ò ní dáa o.
It's okay.
Nǹkan tó máa ṣe ò ní dáa o, kò ní dáa kẹ́ ẹ wá padà arrest mi o.
It's okay. It's okay. All right, ma. Very nice day, ma.
Ibo lélẹ̀ lọ tí ò tún lè ṣe báyìí? Ah. Ah. Ah, ẹ wá o. Ah. Kò funny.
Níbo ló wà lọ?
Kò yé mi náà because òun tẹ ọkọ rò bí ẹ̀yin gan ẹ ránṣẹ́ ni. Inú yàrá yìí mo ti ń bọ̀ mẹ́yẹn sìn. Gbogbo ẹ̀kọ́ dàrú ni. Kò dẹ̀ dé jí láàárọ̀ báyìí kó má tún yàrá ṣe, akọ́ ṣe, akọ́ tún gbogbo yàrá ẹ̀ ṣe náà kó tó bọ́ta.
Kò dágbére fún pé òun lọ ibì kankan o.
Ẹ̀yin kọ́ lẹ ránṣẹ́ nìyẹn?
Èmi kọ́ mo ránṣẹ́ náà.
Àgbà ni wọ́n lè gbà lọ báyìí.
Mummy, àmì náà mà ti kó gbogbo ẹrù ẹ̀ kúrò ní yàrá.
Mo sọ bẹ́ẹ̀.
Irọ́ ni.
Ṣebí bẹ́ẹ̀ mo ti ń bọ̀, kò sí nǹkan kan ní yàrá ẹ̀ rárá rárá.
Kí lọmọdé wa fẹ́ lè lọ báyìí?
Àbí? Bí a kì í bèrè ọ̀sán Sunday ta. Kò ṣáà lè fò lẹ́nu gate.
Òótọ́ dẹ̀ ni.
Wọ́n jẹ́ bá Sunday sọ̀rọ̀.
Oníkálukú máa ṣọ́ọ̀ṣì.
Ọ̀rọ̀ ọmọdé yìí yà mí lẹ́nu. Níbo ló wá fẹ́ gbà lọ?
Ayé ní kọ̀lọ̀fín ó ní kọ̀kọ̀. Ọmọ aráyé wọn kò gbọ́ pa.
Well, I don't think that girl has anything to do with this.
But why tó fi sá? Àbí ẹni tó bá jẹ gbì kò yẹ kó kú gbì?
Exactly my point.
Ní sùúrù, ó sá lọ.
Exactly.
Okay. Well, she has to be one of our person of interest.
Yes, you are right. Because àjẹ́ ké lánàá, ọmọ kú lénìí, ta ni mo pàjẹ́ tó ké lánàá ló pọ̀ ọmọ jẹ?
Ẹ try kẹ́ get her. You can even make her wanted. Please, make it ASAP.
I will do that just.
Be on it.
Nǹkan tó ní kò kí ṣe tí parí máa get back sí lórí.
Sorry, the file, please.
Irú lòun ò tẹ́rí, àfìgbà tó ń débẹ̀ sí ilé. Wọ́n ní ẹ̀wé kan
No, now, má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Àti ìrí òun náà, never see am. Eh, okay, now, oya, oya sọ fún mi tí daddy ló ṣì wà níta ṣe ń nurse. Eh, Èwo tún ní títí àmì ná? Nísìnyí àti ẹ̀mọ̀ bí ó sá kúrò lé ni, bóyá wọn nǹkan kan ṣe ni, a sábà pé ààrẹ inú ilé ààrẹ rú ẹ̀. Ìlú rẹ̀ ti le, you know as everything be for this country now. Oh, kí ni wọn náà tún sọ? Yóò ṣàwọn pé ọmọ ẹ̀gbọ́n dádì wa ni. Okay, you know what? Tó bá ti mọ̀ pé o ò fẹ́ understand tí mo sọ, tó bá ti mọ̀ pé o fẹ́ understand mi, èmi mo mọ̀ nǹkan tó ń ṣe mí at the moment. Ẹ̀bí ẹ̀ máa update ẹ later. Okay. Ó yá náà. O ṣe. Àmì náà ṣe irú ọmọ bẹ́ẹ̀ náà. Èyí tí a ń bá ṣe ń gbé, tá a máa ń pariwo mọ́ gan ni, tá a máa ń ṣe kinní fún wa, kàn ń ṣàlù ẹ̀, no be say we really mean am. Àbí ṣó lè jẹ́ yẹn ló jẹ́ kó sá lọ ṣá?
Ó jẹ́ bó ti jẹ́, orí bó ṣe rí o. Ṣebí dídá ló dá lọ́mọdẹ́gbẹ́. Ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀ ọmọ. Èèyàn lèmi náà. Wọ́n ní kí n gbẹnu sàn. Wọ́n jẹran mò ń jẹ gbogbo. Àníṣe àwẹ̀ tó lọ́jọ́ ni o, Maria. Àwẹ̀ tó lọ́jọ́ ni o. Àwẹ̀ tó lọ́jọ́ ni. Ó yá dání wáyé. Àní àwẹ̀ tó lọ́jọ́ ni. Àwẹ̀ tó lọ́jọ́ ni o. Ó ṣọmọ olókùn bẹ́ẹ̀ wọ́n ní sí pẹ̀lú òkú rẹ̀. Àwẹ̀ tó lọ́jọ́ ni. Ó yá dání wáyé.
Ó yá dání wáyé.
Àǹtí, ẹ níbo lẹ sọ pé ẹ ń lọ ná?
Ìyànà Pájà.
Ìyànà Pájà. Àkílẹ̀ fẹ́ lọ ṣe Ìyànà Pájà?
Ògbómọ̀ṣọ́ ni mò ń lọ, wọ́n ní tí bá ti dé Ìyànà Pájà màá rógbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́ ló wá le tó báyẹn. Ògbómọ̀ṣọ́ ò le. Ó ní sáìdì ọ̀dọ̀ wa bíbá tẹ máa ti rí mọ́tò Ògbómọ̀ṣọ́. Ẹ máa gbé yín débẹ̀ sìn. Máa tẹṣọ wọn pàápàá, máa gbé yín débẹ̀. Iṣẹ́ àárọ̀ mi leléyìí.
Ẹ ṣeun. Kí ló dé?
Yé, kí ló ṣe márùn àyè sìn?
Kí ló ṣẹlẹ̀?
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Màá sáré ṣe nǹkan tó ń ṣe ń sìn.
Kí ló ṣe?
Mo mọ.
Mo sọ fún yín pé nǹkan jù o.
Ẹ má bínú, ẹ má bínú. Kí ni fan belt yẹn ni?
Ẹ dákun, yín kánjú o, sọ pé mo sọ fún yín pé Ògbómọ̀ṣọ́ ni lọ.
Ẹ má bínú.
Ọjọ́ ti lọ báyìí. Kí ni ṣe bọ̀dá Mọ́rúwá yìí báyìí? Bọ̀dá Mọ́rúwá, ẹ ṣe kíá.
Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, ẹ ò fan belt yẹn ni. Ìmọ́lẹ̀ lórúkọ mi, Ìmọ́lẹ̀. Ẹ jẹ́ kí n lò ẹ.
Èsì máa mọ̀ o.
Níbo ni mo fi kọ́kọ́rọ́ sí báyìí?
Mo sọ fún yín pé Ògbómọ̀ṣọ́ ni ń lọ o.
Ẹ ṣe sùúrù, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú. Mo ń bọ̀.
Kí ni ṣe bọ̀dá yìí? Kí ni ṣe bọ̀dá yìí báyìí?
Ẹ màámi, wọ́n ti mú bọ̀, wọ́n ti mú bọ̀. Ọmọ bá mi ṣe ń sìn, wọ́n ti mú bọ̀.
Kí ló?
Kí ni fan belt yẹn ni, ẹ má bínú.
Ní láti ọjọ́ ti lọ.
Wọ́n ti mú bọ̀.
Kí ni ṣe bọ̀dá yìí báyìí?
Mo ń bọ̀, àǹtí.
Bọ̀dá Mọ́rúwá, ẹ dákun, ẹ ṣe kíá.
Mo ń bọ̀.
Yé! Yé! Hey!
Ọmọ kojú ogun láyé o. Bá ti múra sílẹ̀. Ìbá fẹ́ sapá wọn ní gbàgbára sílẹ̀. Abẹ́ẹ̀rí mi, ta ló máa gbà mí sílẹ̀? Ohun ojú ìrìjú rí lájò.
Can you move?
Ta ló fẹ́ bá rò? Ṣèbọn mọ́lákẹ́ ló ń jẹ́ wíbárò. Tí bá délé máa rò. Láwọn ọmọ aráyé fẹ́ gangan. Kí láwọn ọmọ aráyé fẹ́ gangan?
Mi mọ̀ mọ̀ pa sífù.
Ó ṣèèṣì ni, bó sì ṣe ṣẹlẹ̀ ni.
Daddy Bọ́lá ti tó. Ọ̀rọ̀ tí mò ń sọ látijọ́ náà mo tún fẹ́ repeat báyìí.
Ọ̀rọ̀ tó ń sọ pọ̀ ìwọ ń bẹ̀ ọ́.
Ọ̀rọ̀ àmì náà ni. Mo fẹ́ kó jọ torí Ọlọ́run. Mo fẹ́ kó jẹ́ ká rán ọmọdé lọ sí school. Tá a bá rán lọ sí school, tó bá kàwé ẹ̀, tó bá jáde, á lè wúlò fún ara ẹ̀ lọ́jọ́ ọ̀la. Pàápàá kó lè wúlò fáwa náà. Kí ẹlẹ́dẹ̀ẹ́ má máa ṣépè fún wa lẹ́yìn wa ọ̀la.
Ó lè tó bẹ́ẹ̀.
Mo fẹ́ kó jẹ́ ká rán lọ sí school.
Mo bí tèmi, mo bọ́kùnrin, mo bóbìnrin. Ẹni tí ò bá bímọ, àgàn ló máa nípò máa tọmọ lọ́mọ léèwé kó lè bá aṣọjọ́ ọ̀la fún un. Àwọn olóríire tí mo bí kalẹ̀ yẹn ń kọ́ kí ni kọ́dà. I'm investing in them. They will turn out good. Àmì náà tí mo mú wá sí Èkó ìgan, mo ti fẹ́ máa kábàámọ̀. Yeah. Tábà wá rán school tó ní ká ràn yín, she will be enlightened. Òye máa yẹ gbógun bàbá àwọn wà níbí kan. Ṣé kò dé jí láàárọ̀ ọjọ́ kan kó fìtìnà tí ń gbé kí bá gbógun bàbá òun ni? Àbúrò tá bá ti rán school, ọwọ́ ẹ̀ ti tẹ kú dání yẹn. Òye á yé, àmọ̀ kan tó ń pè ń will, àmọ̀ kan tó ń pè next of kin. I will have to return her back to the village.
Èmi ròyìn pé nípa nǹkan tí bàbá ẹ fi sílẹ̀ fún ẹ, Ọlọ́run ti ṣe é fún ẹ. Tó bá dé ogún ìsọ́nà 10 tó kó dá méjì fún, mo mọ̀ pé ò lè mọ́ lára torí pé Ọlọ́run ti ṣe ìyanu fún ẹ.
Ṣé o ti sọ̀rọ̀ tán? Ó ní sọ̀rọ̀ tán, bọ̀ṣọ́ ti ṣe tán. À ń torí ọjà ajá, ń ta ló ń jà lẹ́yìn kò lẹ́hùn.
Ẹ fi àjálẹ̀, ṣe ti gbọ́? Ẹ jẹ́ ká mójútó nǹkan tó yẹ ká mójútó. Pàápàá kí ẹlẹ́dàá bàbá ọmọdé yìí kó máa ṣàdúrà fún wa nínú sàárè.
Ó ṣáà ti sọ̀rọ̀ tán àbí? Tó bá tó táìmù àwọn àkànṣe sí.
Jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Jẹ́ n sọ kinní kan fún ẹ. Sórí tá a bá tọ́jú ọmọdé yìí, òkú ọ̀run náà máa máa ṣàdúrà fún wa lẹ́yìn wa ọ̀la. Ẹlẹ́dàá ọmọ yìí kò ní máa gbé wa ṣépè lẹ́yìn wa ọ̀la. Nǹkan tí mò ń sọ náà ni mo kú sí máa máa tẹnu mọ́. Bó tiẹ̀ jẹ́ school yẹn nìkan ló bá lè ràn nínú property bàbá ẹ̀.
Kí ló wà nílé tí mo lè jẹ?
Mo sì gba kádàrá tèmi látìgbà náà ní tí ń sọ̀rọ̀ gbèsè ayé mi lọ. Ó sì jọjọ́ kan, àǹtí Tẹ́mi pè mí pé kí wọ́n bá wọn tún léṣe torí bí wọ́n ṣe máa ń bá wọn tún léṣe nù tí mi bá ṣe nǹkan kan lé. Mo wá sọ fún àǹtí Tẹ́mi pé ẹ dákun, mò ń ṣe nǹkan nílé, mi nílé wá, àmọ́ tí n bá ráyè ń wá bá yín ṣe. Ìgbà tí mo sì ṣe tán lé wa, tí mo ráyè kékeré kan, mo sì gbálé àwọn àǹtí Tẹ́mi lọ.
Amina, Tí o bá ti ṣe nǹkan tó ń ṣe tán, oúnjẹ ti wà nù kitchen, mo lè ti fẹ́ bú oúnjẹ sínú microwave.
Mọ́.
Kò gbé ń bẹ̀, kò jẹun, ṣùgbọ́n tí òkè kò tọ́pẹ́. Then èmi máa tó jáde ńsìn. Tó bá ti ń lọ, kó bá mi tilẹ̀. Òkè ó dà pé o mọ ibi tí mò ń fi kíìsì gangan. Ok, jẹ́ ṣàlàyé fún ẹ torí next time tó bá fẹ́ wá lé wá bá mi clean lé everything you see around, kí n tó lọ sìn, máa fi ibi tí máa fi kíìsì wọn ẹ̀. Tó bá wá next time, wàá kàn ṣílẹ̀kùn, wàá wọlé, wàá ṣe wọn tó fẹ́ ṣe. Tó dẹ̀ ti ń lọ padà, wàá fi síbẹ̀. Ṣó ti yẹ? So kí n tó lọ sìn, máa fi wọn ẹ̀. So tó bá ti ṣe tán, tilẹ̀kùn, bá mi tọ́jú kí síbẹ̀. So tẹ́mi bá dé, máa kàn mú láti bẹ̀.
Ẹ ṣeun, mo dúpẹ́ gbogbo bẹ́ẹ̀ kó ṣe ń tọ́jú mi, Ọlọ́run á bá mi tọ́jú ẹ̀yin náà lágbára Ọlọ́run.
Àmín. It's okay, Amina. Gbogbo nǹkan tí mi ń ṣe, mo ń ṣe nítorí Ọlọ́run ọba ni o. Gbogbo nǹkan tí èèyàn bá ní láyè, Ọlọ́run ló fún wa. Ṣó yẹ? So má worry, má dúpẹ́ lọ́wọ́ mi. It's okay. Ṣebí o ní òun fọ aṣọ lọ́wọ́ tẹ́lẹ̀ ni?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ok, padà sídìí aṣọ ẹ̀kọ́ lọ fọ́ tán. Ṣùgbọ́n tó bá ti ṣe tán tó jẹun, o lè máa lọ.
Ó dáa.
Ṣùgbọ́n.
Ṣé ẹ ní ìdí kankan bóyá kí n bá yín mú nǹkan kan wá àbí jíjẹ?
Ah, no, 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 I'm fine for now. Torí pé mò ń jáde, mo ṣe ní kí n sáré explain àwọn kọ̀ọ̀kan Ọ̀rẹ́ kò tọ́pẹ́ dẹ̀.
Ẹ ṣé gan.
It's okay, it's okay.
N sì lọ bá wọn ṣiṣẹ́. Mò ń ṣiṣẹ́ lọ́wọ́. Ó ní mo rí i pé èèyàn kan ṣílẹ̀kùn. Mo wá rí i pé sífù ni. Mo wá fara pamọ́. Ìfẹ́ kí sífù rí mi. Pé mi ni mo wà nulẹ̀.
Yẹ ọ̀dọ̀ tèmi mo wà, ó tẹ̀ wá ṣe mí ń kàyéfì. Mo kí kọ́kọ́rọ́ bẹnu lẹ̀kùn, èmi kọ́ mo ṣí lẹ̀kùn, lẹ̀kùn yẹn ṣì ní. Ó máa láti gbàgbé àti tìrìn. Ọ̀dọ̀ tèmi mà ní paradise wà ń sẹ́yìn. Gbogbo ilà ìlọ́nu ilé yẹn tí má ti nígbà ni máa relax sí. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o, mo lè fẹ́ o. Mo lè fẹ́, àmọ́ mi ò kàn fẹ́ wàhálà. Mi ò fẹ́ káwọn ọmọ mi lọ́bà kan. I don't want that. But ó ń tọ́jú mi, èmi náà dẹ̀ ń tọ́jú ẹ̀. Ó ń tọ́jú mi, èmi náà ń tọ́jú ẹ̀. Hold on, hold on. Who is there? Hello, jẹ́ n pẹ́ padà, màá pẹ́ padà.
Ah ah. Amina. Àbí mo rí dọ́bù ni? Kí ló ṣe débi? What is you doing here? Ó lè sọ̀rọ̀ ní Amina, kí ló ṣe wọ bí báyìí? Kí ló wá ṣe ń bí? Amina, kí ló ń ṣe bí báyìí? What are you doing here?
Kí ni ìsìn yá yín?
Kí ló ṣe débi?
Àǹtí tẹ́mi ní bá ṣiṣẹ́ yá yín, yín sì ń sọmọ ọ̀dọ̀ fún wọn ni, yín bá wọn fọbọ́, yín sì bá wọn pọnmi, yín sì tún bá wọn dáná.
Kí ló ń sọ lẹ́nu? Ó ń sọmọ ọ̀dọ̀ ni. Ah, ó fẹ́ ya amúnibúni ẹran òbí ẹ. Kí àwọn aládùúgbò wa rí ẹ pé òun sọmọ ọ̀dọ̀, wọn á máa wá bú mi pé ọmọ tó ń gbé lábẹ́ òrùlé tèmi sọmọ ọ̀dọ̀. Àrùn ilé ìwé ò lọ, adé lókòwò oorun. What is wrong with you? Sọ àwọn aládùúgbò máa yín mú síbi káàkiri pé ọmọ tèmi ń sọmọ ọ̀dọ̀. Ṣáà ń febi pa ẹ ni. Kí ló fẹ́ tà fún ẹ? Ọmọ ọ̀dọ̀ ló wá tọ́ sí Àmínà.
Sífù, ẹ gbé gbogbo ẹnu yín sọ̀hún. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé rí pé aláìda ni yín, ìkà ni yín, kí ni mo ṣe fún yín? Látìgbà tí mo ti wà lọ́dọ̀ yín, ẹ rán mi lọ léèwé, ẹ fi mí sílẹ̀ kọ́sẹ́, níṣẹ́ lẹ́ ń fìyà jẹ mí. Gbogbo nǹkan tí bá béèrè lọ́wọ́ yín, ẹ kò sí kankan tẹ́ ṣe fún mi. Kí ni mo ṣe fún yín? Kí ni nǹkan tí mo ṣe fún yín gan-an? Nígbà tí bàbá mi wà láyé, bàbá mi fi yín ṣe next of kin. Bí ẹni pé bàbá mi ó wò pé tóun bá kú tán, ẹ lè ṣètọ́jú mi. Àmọ́ ẹ ń fìyà jẹ mí ni. Gbogbo nǹkan tó yẹ kí n ṣe ní ayé, ẹ jẹ́ rí kankan ṣe. Ibi tí mo tún ti wá ń jẹ, tó tún tún wá ń ṣètọ́jú mi, ẹ tún wá ń sọ pé kí lèmi ń ṣe yà yìí. Ṣé ẹ rí pé aláìda èèyàn burúkú ni yín? Gbogbo owó tó yẹ kẹtẹ̀ mọ́ fi ṣètọ́jú mi, àṣẹ àlè lẹ́ fi yàn.
Gbẹ́sọ̀ gbẹ́sọ̀.
Kémi gbẹnu mi sọ̀rọ̀, ìka aláìda ni yín. Ìkà sì ni gbogbo ọ̀rọ̀ bàbá mi ṣe bóun lẹ fi sọ̀rọ̀ lónìí. Ṣé fẹ́ parọ́ ní pọ̀nkan lẹ fi sọ̀rọ̀ lónìí? Bóyá ẹ̀yin gan lẹ pa bàbá mi.
Lẹ́nu Àmínà.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Àwọn olóńgún yóò fẹ́ tó ń tọ́bẹ̀ òṣòro Àmínà.
Ní kíni?
Àmínà.
Kí lẹ fẹ́ ṣe?
Àmínà.
Bẹ́ẹ̀ ni.
Àmínà.
Kí lẹ fẹ́ ṣe? Ṣé fẹ́ nà mí ni? Ṣé fẹ́ pa mí fẹ́ ṣe pa bàbá mi ni? Tìrú tí o bá sọ lápẹ́ ilẹ̀ pa bàbá mi ẹ̀ ní fìyà jẹ mí báyìí. Ẹ sífù ìkà ni tí ẹ bá fọwọ́ kàn mí, tí ẹ bá fọwọ́ kàn mí, ẹ máa rí.
Lẹ́nu ẹ̀ sí Àmínà.
Ṣèṣì tèmi gan máa wọnú ilé ìdáná bí mo ṣe mú ọ̀bẹ tí ń bẹ lè dáná nù pé nígbà kémi náà torí sífù mi mọ̀ nǹkan tó fẹ́ ṣe fún mi, bóyá ó fẹ́ pa mí ni, torí gbogbo nǹkan tó tán ti ṣe fún mi ó ti sú mi. Níṣẹ́ náà lé mi kiri títí tán fi ṣèṣì fara kó ọ̀bẹ ọwọ́ mi tí wò lẹ́lẹ̀ ẹ̀jẹ̀ rí lẹ̀lẹ̀ yìí, ìmọ̀ kan tí ń ṣe, mo rí i pé sífù ti kú.
Àmínà gún mi lọ́bẹ. Àmínà gún mi lọ́bẹ. Ha! Àmínà. Àmínà gún mi lọ́bẹ.
Ó ṣèṣì ni, ó ṣèṣì ní oyin mọ́mọ́. Sífù mo dára. Sífù ṣèṣì ní o. Sífù mo dára. Mo dára, mo fẹ́ gbà ó ṣèṣì ní dákun, sífù dákun dákun. Sífù. Bí mo ṣe sá lọ nù. Sísá lọ tí ìsá lọ, wọn ò pé níbo ni mo fẹ́ lọ, pé kí n sá lọ lọ́lọ́pàá ń wá mi kì.
Oníkálukú máa ṣọ́ọ̀ṣì. Tòráyé ní kọ̀lọ̀fín ó ní kọ̀kọ̀.
So lójú ara gẹ́ Àmínà yẹn, self defence ní nǹkan tó ṣe yẹn.
Well, story wa very pathetic. But mo mọ̀ pé òun ló máa pa máa ẹ̀. Kò kàn fẹ́ own up bẹ́ẹ̀ ni.
That's true.
But kò sí nǹkan tá a fẹ́ ṣe.
Anyway, àwa ti parí iṣẹ́ tiwa. Àkákan àárín ẹ̀sìn court nìkan náà ló kù.
Lọ́wọ́ kan. So gbà ló máa rí Mrs. Fọláyẹmí?
After today's briefing, then I should be able to see her tomorrow.
All right then. Ẹ kúṣẹ́.
Máa kíyèsí o, máa kíyèsí ìwà rẹ o.
So Àmínà ló pa Fọláyẹmí. Ah, ó mà ga o. Àṣé lóòótọ́ lòwe àwọn àgbà. Wọn náà mọ tá a kọ, òun ló máa gbélé tá a kọ́ ta. Ah, mo dẹ̀ wí o. Mo wí wí wí, mo ké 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 ké. Nítòótọ́ bàbá mi náà ló ní ogún, ló ní dúkìá tí ọkọ mi fi ń jẹ́yàn lénìí. Torí pé ńgbà tí ọkùnrin yẹn wà láyé, ọkọ mi ló fi ṣe aṣojú gbogbo nǹkan tó ní. Nígbà tó dẹ̀ ti kú tán, mo dẹ̀ sọ fọ́kọ mi.
Mo pè é kọ̀kọ̀, mo pè é ní bàbá. Mo ní kó jẹ́ ká tọ́jú ọmọdé yìí, kó jẹ́ ká rán lọ léèwé, kó tiẹ̀ pín ogún yìí sí bí ọ̀nà mẹ́rin, kó fún ní ìdá kan bẹ́ẹ̀, kó jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Ọkọ mi kàn fà kẹ́kọ̀ọ́ rí o. Láì mọ̀ yìí pé àlè ọkọ mi pẹ̀lú Àmínà wọ́n mọra wọn. Ṣé wàá rí iṣẹ́ Ọlọ́run báyìí? Kí wàá la fẹ́ ká ṣe báyìí?
A ti charge Àmínà sí court ma.
Ẹ̀yin ọmọbìnrin tí bí ń kọ́?
Ẹ̀mí tèmi.
Tèmi.
Ìyẹn ò ní case pẹ̀lú wa. But ó kàn jẹ́ wípé òun náà máa délé ẹjọ́ láti lè sọ nǹkan tó bá mọ̀ nípa ikú chief.
Ṣé pé tèmi kàn máa lọ bẹ́ẹ̀ free?
Ìyẹn wà lọ́wọ́ ilé ẹjọ́. Àwọn náà mọ̀ nǹkan tó máa ṣe ń pa ẹ̀. Mo kàn ní kí n update yín náà ni mà, ibi tọ́rọ̀ dé.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes ma.
Ẹ ṣé, ẹni dààmú.
Àmì Ọlọ́run.
Ẹ ṣé gan.
Ṣẹlẹ̀ tán akàn jẹ́jẹ́ mi mojo kú. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀ tán akàn.